On justice for Mohbad, my people, hey, hey, wonders they say e shall never end. Everywhere don scatter o, everywhere don burst. Una know talk say DNA was conducted according to the information wey dey reach us now. Say dem don conduct DNA from Papa Mohbad side and from Wunmi side. Now, we don't really know why Papa Mohbad has not really come out to say anything concerning that, but Wunmi sister Karimo don confirm am. And the reason why Iya Mohbad dey use another tactics for Papa Mohbad, dey do josie josie and so on and so forth, dey tease the man, na because dem never fit get that thing wey dem wan get from im own end. My people, hey, hey, dem never cheat chomchin o. Make una come hear update. You're about to hear another one. Everywhere, as I say before, e don scatter. Make una come o, make una come hear how Wunmi sister Karimo finally confirmed the whole thing. Yes, so hey, Mohbad will definitely get this justice o, whether they likes it or not. DNA don confirm everything. My people, make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Keys. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Hit on the notification bell so they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
And I'm glad I made that U-turn. Get yourself a lawyer. Bàbá, ẹ lọ gba lọ́yà. Ẹ jẹ́ kó bá yín gba lọ́yà. Ẹ tí ì pín ogún sìn, ẹ fẹ́ pín ogún, ẹ lọ gba lọ́yà. Nǹkan tọ́mọ yín filẹ̀ sáyé, ẹ gbà kúrò lọ́wọ́ wọn. Kó má sí lọ́wọ́ yín, kó má sí lọ́wọ́ tàwọn náà, kó wà lọ́wọ́ ìjọba. Olórí burúkú ni yín. Kó má sí lọ́wọ́ ìjọba. Kódà Bella gan, ṣe ń gbọ́, ọ̀rẹ́ ni Bella jẹ́ sọ́mọ yín. Bàbá, kí ló dé tẹ máa wà láyé tí Bella máa máa pàṣẹ? Kí ló dé tẹ wà láyé tí Bella máa máa pàṣẹ? Àwọn Késolo, àwọn Ìyábọ̀, kí ló dé tẹ wà? Mi ò sọ̀rọ̀ kú tó pọmọ yìí o. I'm talking about ogún tọmọ yín fi sílẹ̀. Kí ló dé tẹ máa wà láyé tó jáwọn Bella ló máa máa pàṣẹ lórí ẹ̀? Bàbá, bàbá, ẹ jára yín náà, ẹ jára yín. Kí ló dé tẹ wà láyé tó jáwọn Bella ló máa máa pàṣẹ ogún yẹn? Bàbá, agbára kan ṣo tí Ṣaṣangele ní òun la gbójúlé ogún tọmọ yín fi sílẹ̀. Ẹ lọ gbógun ọmọ yín kúrò lọ́wọ́ ẹ̀. Ẹ tí ì pín, ẹ tí ì ready àti pọ́ngún right now, but ẹ kò ní sí ní possession tiyín, kò dẹ̀ ní sí ní possession tiwọn náà. Everything tí government bá máa bá yín put hold on to, it will be well documented. Let it be with the government, not with you. Tòló lè sọ pé ẹ kó má sí lọ́dọ̀ bàbá, not with you and not with them. Ṣùgbọ́n tó bá mú at the back of their mind pé bàbá ọmọ ló lọ́mọ, you are the sole, you are the olórí ẹbí of the Aloba family. Just like, ẹ jẹ́ kí n ṣe example fún yín bàbá, just like ìgbà tó sọ pé àwọn fẹ́ lọ sin ọmọ, tóun àtìyàwó lọ pé àwọn fẹ́ sin ọmọ, ìjọba jẹ́ kó yé wọn pé ẹ padà lọ sínú ilé, torí wọ́n mọ̀ pé there is one olórí ẹbí tó ń pè ní Mr. Joseph Ọlábàmíwò Alọ́ba. They did not grant them that request. Same way náà lè ṣe jẹ́. Kí ló dé tẹ́ wà láyé tó jẹ́ lọ́ọ̀yà Sanmi kíní ọmọ yín ṣùwà lọ́wọ́ ẹ̀? Nǹkan tó wà lọ́wọ́ Sanmi, ẹ bá àwọn àgbààgbà, I don't really know about law, ẹ bá àwọn àgbààgbà sọ̀rọ̀. Nǹkan tó wà lọ́wọ́ lọ́ọ̀yà Sanmi, àwọn SAN, ẹ bá wọn sọ, tó bá lè gbà kúrò lọ́wọ́ Sanmi, kó wà lọ́wọ́ ìjọba. Tó bá wá tásìkò tó fẹ́ pín ogún, kí Sanmi yọjú ń gbà yẹn, kó gbà kúrò ní possession Sanmi, kó gbé sí ọwọ́ ìjọba. Ẹ lọ bá àwọn lọ́ọ̀yà sọ̀rọ̀. I'm not too good in that area because I didn't go to school for it. Tó bá jẹ́ medical line sìn, màá gbé yín débẹ̀. Bàbá sọ iṣẹ́ Sanmi ti tán níjọ́ tọmọ yín kú, ṣùgbọ́n iṣẹ́ tó ṣì continue ni pé torí kò tí ì hand over gbogbo èyí tó ń ṣe yẹn, ó ti ń over ṣe. Bàbá, ẹ lọ gba nǹkan ọmọ yín tó wà lọ́wọ́ ẹ̀, ẹ lọ gbà kẹ́ gbé sí sàkání ìjọba, kẹ́ ẹ wá wò bóyá Ṣaṣangele máa cooperate àbí kò ní cooperate. Tẹ́ ẹ bá ṣe yẹn, Nǹkan tẹ́ kàn lè ṣe ni pé ẹ máa rí justice. Nǹkan tán bá pín fún yín ní ogún ọmọ yín lẹ máa rí. Tẹ́ ẹ bá ṣe yẹn o, nǹkan tó bá pín fún yín lógún ọmọ yín lẹ máa rí. Ṣáṣángélé òdẹ ní bá yín ṣe justice, ẹ̀yin lẹ máa lọ wá justice yẹn láti ta. Let's continue.
Mo sọ fún yín gbà tí mo ní kàn tí lọ kó aṣọ ọmọ yẹn, ẹ dẹ̀ sọ fún mi ẹlẹ́ẹ̀kí ṣe aṣọ ẹ̀, ẹ ti fún àwọn oníbàárà. Now ọmọ yẹn ti ní agbára padà, màmá, torí wọ́n.
Ṣé ń gbọ́ ọ̀rọ̀ aṣọ ọjọ́ kìíní àná pé mo ní kó lọ mú aṣọ ẹ̀ àbí nǹkan kan? Ṣáṣángélé lòun ṣe. Ṣáṣángélé, ibo ló ti ṣe ọ̀rọ̀ aṣọ? Níbo ló ti ṣe? Tí bá ń sọ fún yín pé àwọn ìyá kan wà tó jábí àgbà ni wọ́n, àwọn ìyá kan wà tó jẹ́ pé màlẹ́kà tó ń pín ọmọ afọ́jú ni, because tó bá yẹ pé kò ń ṣe bẹ́ẹ̀ ni ẹ ọkọ yẹ pé màlẹ́kà tó ń pín ọmọ kò kí ẹ̀ akàndọ́délé, mo fún ẹ lọ́mọ, mo fún ẹ lọ́mọ. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn máa ń sọ wá ní tán bá wọ ẹlòmíì títí, wọ́n á ní màlẹ́kà tó ń pín ọmọ wọn á náà fọ́jú ni. Torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀, àwọn ẹlòmíì kò yẹ kọ́ mọ́ gba àtọ̀ wọn kọjá rárá débi tán máa bí ọmọ.
Dé wọ́n dì í, àìmọye ibi náà lọ, wọ́n ti ṣe oríṣiríṣiríṣiríṣi pé káṣírí má ọmọ yẹn má bàa já tiẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run alàyè ni, màmá, ìránṣẹ́ Ọlọ́run alàyè ni. Tó bá jẹ́ wípé lọ́nà Kìrìsìtẹ́nì ló ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìránṣẹ́, màmá, wọ́n máa máa polongo ìjọ ẹ̀ káàkiri ni, because Ọlọ́run máa máa lo ọwọ́ ẹ̀ ṣiṣẹ́ ìyanu. Omi lásán ló máa máa lò tó máa máa gbàdúrà
Olóṣèlú àjọmọ ìbílẹ̀.
Mọ́mí ò ṣe rí kọ́lọ̀ ń jọ kó ṣàánú wa. Ṣe rí nǹkan tó ju ológo máa ń rí? Ẹ wo Àdùkẹ́ kẹ́ńkẹ́ ẹnu ọjọ́ 3 yìí, Àdùkẹ́ Gold.
Kò ní gbọ́.
Ẹ jẹ́ sọ ọkọ fún yín mà, ẹ má bínú pa Àdùkẹ́ yẹn.
Ok.
Mo lọ sí orí òkè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀bùn pé ọmọ mi ló fi ṣèwàásù, ló fi kọ́ níjọ́ yẹn, mo ké pa. Ǹjẹ́ Nìbàdàn, orí òkè.
Ó ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ní ọjọ́.
Ó ṣẹ̀ bẹ̀rẹ̀.
Mo lọ sílẹ̀ 5 days, ó wá débẹ̀ 3 days. Ọmọ mi ló fi ń kọrin, ló fi ń yọ̀ mí. Mo ká mo sọ fún ìkànnì mi fẹ́ máa lọlé.
Ìyẹn Àdùkẹ́ Gold.
Bẹ́ẹ̀ ni, àṣé ọmọbìnrin máa kú. Ó ń sọ̀rọ̀ nípa mú, ó bú mi, ó ṣe yàmàyàmá, ó ní ọmọ ológo alájú wálé, ọmọ ológo kú, kò mọ̀ pé mi jẹ́ wa.
Ó ṣe bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ ni o. Wàhálà, ò tí ì gbọ́rọ̀, ò tí ì ké. Àwọn tó sì máa sọ ṣé ìyẹn omi pé wọ́n fi ń yọ ẹ o, wọ́n ò fi yán yọ ẹ. Òótọ́ ọ̀rọ̀ ló ń bẹ̀ sọ. Àìmọye gbé tó sì máa ké, ó sì máa lọ party báyìí tó máa máa play orin ọmọ ẹ̀ tó ní tó wàá wó mi lójú òní rí. And by then àṣànà máa ti lọ, òní ráṣànà mọ́.
Mo wá rántí nǹkan tó ṣe, tó sọ ní ọjọ́ yìí, àti ìpín ikú wà ní etí aṣọ tiẹ̀ náà.
Aṣọ tiẹ̀.
Ṣé ń gbọ́?
Ò lè fi kú yọ̀yàn.
Ìyẹn mi pọ́n fi kú yọ ẹ̀.
Ṣé rí ọmọ èèyàn ò kì í kú mà? Ṣé rí ọmọ yẹn, ó tún máa padà wá according to ọ̀rọ̀ Ọlọ́run o.
Kò fi kú yọ ẹ̀, ṣáṣángélé, wọn ò fi kú yọ ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ fún ẹ. O ò dẹ̀ tí ì rí gbé o, wàláì ò tí ì rí gbé, because ṣọ́ọ̀bù ẹ gan, ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ẹ, ó máa mọ̀mọ́ wá gba ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́ báyìí, orin Mohbad ló máa máa play látàárọ̀ ṣùlẹ̀. Ẹ̀yin ará the best níbi tí ṣọ́ọ̀bù ṣáṣángélé wà, ṣé ẹ lórí Mohbad kẹ́ máa play ẹ̀ fún ni kó lè rí gbé ké dáadáa?
Mọ́mì, ọmọ yẹn ń padà bọ̀, ó ń padà bọ̀ o.
Dey play.
Ọmọ èèyàn kì í kú, kò kì í kú.
Bẹ́ẹ̀ni.
Ọmọ èèyàn kì í kú.
Èyí tó wá, ṣó manage ẹ̀ dáadáa?
Ṣé tí mo wà bí wòlíì ni.
Ṣó manage tó wá dáadáa?
Ṣó yẹ yín mà? Ṣe rí ìgbà kan, last born mi tí mo bí, ó lọ.
Ẹ sọ bẹ́ẹ̀ fún mi, ẹ sọ fún mi.
Ọmọ yẹn gbà pé ọmọ mi ọkùnrin tó tún wá bímọ, ó wá bí ọmọ yẹn, torí wọ́n sọ fún mi lọ́jọ́ kìíní àná pé ọmọ yẹn máa padà bẹ̀, kò ní jẹ́ obìnrin mọ́, pọ́kùnrin ni. Tẹ bá rí ọmọ yẹn pẹ̀lú ọmọ tó lọ yẹn, ó dàbí wọ́n gé wọn sí méjì ni.
Sorry, sorry, sorry.
Tí bá mú lọ sí crèche, àwọn èèyàn máa máa béèrè lọ́wọ́ mi pé, ah, ṣóbìnrin lọmọ yẹn àbọ́kùnrin? Ọlọ́run kan change gender. Ọmọ èèyàn kì í kú. Ṣé rí ọmọ yẹn, ọ̀run lòun máa dá padà sílé yín. Ẹ má worry, mummy. Ṣóyè yín, ọmọ náà yẹn padà.
Ọmọ tó máa ń dìjà mi ni.
Gbogbo àwọn ẹ̀mí àwọn wọn lè rọ́mọ ológo yẹn mọ́ ní family ṣé àwọn lọ́lọ́run. Màmá, ọmọ yìí ló máa padà wá torí wọ́n da lóró.
Ṣé nígbà tí mo ti gba ọ̀rọ̀ yín gbọ́? Mi ò sọ pé mi gbọ́rọ̀ yín gbọ́, ẹ tó bá gba wòlíì gbọ́. Gbọ́rọ̀ yín gbọ́, ẹ tó bá gba wòlíì gbọ́. Ó máa jèrè wòlíì o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ ó sì gbọ́ sọ pé ọmọ bò wọ́n ti sọ message yẹn sí mi. Ìyá mi ní first person wọ́n kọ́ sọ fún mi. Èèyàn mẹ́rin ti sọ fún mi báyìí ní oṣù kẹrin.
Ó ń padà bọ̀ mí.
Màmá mi fẹ́ kó mọ́ wí o. Ṣùgbọ́n torí ọmọ ẹ̀ tí wọ́n kọ́ tó fi ní kò báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ní ẹ wá ẹ ní sùúrù mọ́. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ara bí ọmọ ló ń ta àwọn èèyàn, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ẹ understand? Ara bí ọmọ ló ń ta wọ́n. Mo rí ẹlòmíì tó jẹ́ pé ọ̀rọ̀ Mohbad ó dá ìsàn sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lára tó jẹ́ pé kò tí get ara ẹ̀ by this time. Ṣé wọ́n mọ̀ yín ni? Wọ́n ń ṣe bí yín, ẹ̀ wọ́n ń ṣe family yín. Ara bí amọ̀ ló ta wọ́n. Ṣe rí gbogbo gbàtọ́ fi ní wọ́n rí yẹn, lóòótọ́ náà rí, torí tán kan bá ti wà bẹ́ẹ̀, wọ́n fọkàn fà á, ó máa máa appear sí wọn. Ẹ understand? Ọjọ́ tí mo fi ní mo sùn tó fi wá bá mi, tó sọ fún mi pé, à mummy, ẹ wò ó, òun láwọn ọmọ síta, ó láwọn ọmọ síta. Tá bá ń wo ọdún kan sọ́dún kejì, àwọn ọmọ yẹn máa yọjú mà, àwọn tó ń bí ọmọ yẹn, torí kò sọ pé ẹyọ kan, kò sọ pé ẹyọ kan. Ṣé rí ọmọ tá à ń jí, tá à ń sọ̀rọ̀ nípa eléyìí tí Wùmí bí fún òun kọ́ ló bí ọmọ yẹn mà. Ṣé rí ní mo wo ọ̀rọ̀ tó fi wá ìyá ẹ̀ lẹ́nu wò níbì kan, ó ní Wùmí ò lè pa Mohbad torí pé Wùmí mọ Mohbad mọ àṣírí Wùmí, bẹ́ẹ̀ni tí ó dẹ̀ mọ àṣírí èèyàn pé kò lè pa, kò lè pa, pé títorí ọmọ tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí pé Mohbad mọ̀ pé lóòótọ́ kò ń ṣe ọmọ òun, pé bẹ́ẹ̀ pé ó ti adopt ẹ̀ kó tó kú. Ó ní Mohbad ti adopt Liam kó tó kú. Ṣóyè yín mà? So òun ọmọ ẹ̀kọ́ màmá ìkangan tó ń bí àwọn èèyàn nú tó fi di pé wọ́n ṣe tó ń ta wọ́n lára nìyẹn. Ṣe rí òtítọ́ máa farahàn tó bá yá. Ṣe rí àwọn ohun tí ọmọ mi yẹn kọ tó jẹ́ pé ó fi bá bú ọba Elégùṣì, ó ṣe ń jáde ni now tó fi bu, títorí pé ọmọ yẹn ó jẹ́ ọmọ tó gentle, tí ò kí tó bá jẹ́ ọmọ tó jẹ́ ọmọ tó ní ìpátá lára ni, in fact kò ní accept bẹ́ẹ̀ tó jẹ́. Ó dẹ̀ jẹ́ ọmọ tí ẹ̀mí Ọlọ́run wà ní ayé ẹ̀, òun ló fi di pé ó accept Wùmí. Wùmí ò kì í ṣara ẹ̀ torí èṣù ni ayákìlá dẹ̀ ni. Àwọn tán àwọn àìkíní àwọn náà ń gbéṣẹ́ fún, ó dẹ̀ ń ṣe é. Ọ̀rẹ́ ẹ̀ sọ wípé àìmọye èèyàn náà ti pa, pé ikú èèyàn ò lè pa wọ́n, àfi ikú Ọlọ́run ló lè pa wọ́n. Ẹ wò, ó ní ikú Ọlọ́run nìkan ló lè pa wọ́n, pé ikú èèyàn ò lè pa wọ́n. Mà ṣe rí, èmi ò ń sọ ọkọ tí Ọlọ́run ò sọ. Ọjọ́ tí Ọlọ́run bá mi sọ̀rọ̀ ní ọ́fíìsì, ó ní Wùmí máa ya wèrè gbẹ̀yìn ni, ó dẹ̀ máa yá màmá, ó máa ẹ lanu báyìí, á dàbí kí tó máa jáde ni, torí ilé tó rà ó yá wọn ní kò ń ṣe òun ló rà, òun ló ra ilé yẹn. Ọmọ tó dẹ̀ fẹ́ láti kó property, nǹkan tó sweat fún, tó ò fẹ́ kí àwọn ẹbí ẹ̀ kankan ní, kó ní kankan, kó ní ìpín kankan nínú ohun ọrọ̀ ọmọ yẹn, ṣé ọmọ yẹn máa máa wò ni? Ṣé rí nǹkan tí mo ní kẹ́ lọ ṣe, tẹ̀mí Ọlọ́run ní kẹ́ lọ ṣe lọ́jọ́ yẹn, ó yìí máa túbọ̀ tú àṣírí, because ọmọ yẹn ti ní agbára now láti ṣe everything. Ẹ wo Kàrímọ́, ẹ wo gbogbo nǹkan tí Kàrímọ́ ń sọ báyìí.
Ah, irọ́ lèmi pa o.
Ṣèbí ẹ̀ ń gbọ́ mọ́, ṣèbí ẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tí Kàrímọ́.
Irọ́ ni Kàrímọ́ ń pa o.
Ló lọ wọnú Kàrímọ́ tó fi sọ̀rọ̀ síta.
Irọ́ ni Kàrímọ́ ń pa o.
Ṣèbí ìyá ẹ̀ ti sá lọ sí abroad báyìí, ṣèbí abroad ló wà.
Irọ́ ni Kàrímọ́ ń pa lọ́dọ̀ Bọ́sẹ̀ o.
Wọn ẹlẹ́dàá wọn máa mú kó lọ. Ẹ má worry mummy. Ṣé rí níkẹyìn, ayọ̀ lẹ máa yọ̀, ìdùnnú ló máa jẹ́ fún yín. Ẹ má worry. No matter nǹkan tó ń pọ̀ sí lè sọ mà, ara abiyamọ ló ń ta àwọn èèyàn tó fi ń sọ̀rọ̀. Mummy, ẹ má blame anybody. Ara abiyamọ. Ṣe rí, èèyàn kan sọ fún mi, woman yẹn sọ fún mi, ó ní nǹkan oṣù òun ó ti pẹ́ tó, ó náà ti wọ menopause, ó lọ ju lérí ọ̀rọ̀ ọmọ yìí, ó lè jẹ́ bẹ́ẹ̀ ní ìyá lára òun. Ṣé òun ló bí ni? Òun kọ́ ló bí mà, torí orin tọmọ yẹn ń kọ bí message ni fún àwọn èèyàn. Ṣó yé yín? Tó kọ́ ní irú ọmọ báyẹn kan ní pé wá lọ torí màlẹ́kà ni, màlẹ́kà ni màmá, màlẹ́kà lọmọ yẹn. Ṣé rí ọjọ́ tí ó kọ́kọ́ wá tí mò ń gbàdúrà nínú yàrá, sẹ́ni Ọlọ́run sọ fún mi pé mo nálejò Tí mo ní àlejò kẹ̀, kò sẹ́ni tó kanlẹ̀kùn. Wọ́n kàn wá fi hàn mí níbi tó dúró sí nínú yàrá mi. Ó dẹ̀ fi ara sí ògiri báyìí. Ìgbà tó máa ṣí mi lójú níta, mo rí àwọn angel bó ṣe pọ̀ tó, wọ́n pọ̀ pọ̀ tí gbogbo wọn funfun náà. Wọ́n ní ó yẹ kó pẹ̀lú wọn ní, ṣùgbọ́n ó ní wọ́n pe spirit ẹ̀, wọ́n dẹ̀ fi aṣọ dúdú wọ̀ ọ́. Ó ní ṣé aṣọ funfun àtàṣọ dúdú, ṣé wọ́n máa ń ṣe papọ̀? Òun ló fi ní kí n fi, ó ní sọ fún àwọn òbí ẹ̀ kán lọ mú aṣọ dúdú tó ní kán lọ kó fún àwọn oníbàárà. Ó ní lẹ́yìn ẹ̀, ó ní wọ́n ṣẹ̀ wá wọ̀ ọ́ nítorí kán lè pààrọ̀ aṣọ tó wà lọ́rùn ẹ̀ sí aṣọ ògo. Tó yẹ yín mà, ṣé rí àṣírí àtú mà, àṣírí àtú. Ṣé rí gbogbo àwọn tó ń jẹ, tó ń jẹ, tó ń jẹ, tó ń ná owó ẹ̀, tó wẹ̀ wà lọ́wọ́ gbogbo wọn pátá, ó máa, in fact, ó máa fi ìyà gidi, ó máa fi jẹ wọ́n. Ẹ máa wòran, ó ní màlẹ́kà náà pa màmí. Tí Ọlọ́run ò bá lọ́wọ́ sí i, ọmọ yẹn ò ní kú. Bẹ́ẹ̀ ni Ọlọ́run lọ́wọ́ sí i, Ọlọ́run lọ́wọ́ sí i. Èèyàn kò lè dá èèyàn kan pa, mọ́mì. Ọlọ́run lọ́wọ́ sí i torí ó ti jẹ àwọn ògbó tí ò yẹ kó jẹ, ó ti jẹ bẹ́ẹ̀ tó máa padà wá. Màmá, ó yìn padà bọ̀. Ó lè jẹ́ ẹ̀gbọ́n ló máa bí àbí àbúrò ẹ̀, ó yìn padà bọ̀. Ṣòye yín? Tó dẹ̀ jẹ́ pé fúnra yín gan máa mọ̀ pé òun ni iṣẹ́ ìránṣẹ́ tó yẹ kó ṣe yẹ, ó yìn padà bọ̀ wá ṣe o. Ṣòye yín? Ẹ̀wọ̀, ẹ má dá àwọn pípì, ẹ má dá wọn lẹ́bi. Anybody tó bá kàn dé, ẹni ẹ ti gbọ́ wọn ṣe arabi amọ́ ta oníkálukú mà. Wọn ò mọ̀ yín ní, wọn ò mọ ṣe jẹ́, wọn ò mọ̀ lóyún, wọn ò mọ wọn ṣe family bẹ́ẹ̀. Tí ọmọ yẹn, òun ló ta oníkálukú lára, ó jẹ́ pé oníkálukú ń sọ ọ̀rọ̀ tó ń sọ. Ṣóyè yín mọ̀ mà? Tó ẹ má ronú, ẹ fọkàn yín balẹ̀. Ṣóyè yín? Ẹ fọkàn yín balẹ̀, justice máa wá fún because ó dúró ní dúró pé, ó dúró ní dúró pé ṣé rí, kò sí ibi tí Wùmí lè sá lọ. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wòlíì kan ti jáde náà, ó sọ yí pé ẹ̀mí Ọlọ́run sọ fún un pé ó ní Wùmí, ó ló máa kà, lẹ́yìn ìgbà tó bá kà, ó máa ya wèrè. Nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi lọ́jọ́ kìíní àná nìyẹn, because wọ́n gún ọmọ yẹn, wọ́n gún lẹ́gbẹ̀ẹ́ ni, wọ́n gún lọ́rùn, wọ́n gún lẹ́gbẹ̀ẹ́, wọ́n gún pa ni, ó bleed to death. Mọ́mì, ṣòye yín? So ẹ má worry. Gbogbo nǹkan tó bá sọ fún yín, ẹ fi ṣe oṣù, kẹ́ fi ṣe àdín, kẹ́ fi para. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn èèyàn dùn yín. Mọ́mì, wọn ò mọ̀ yín rí bẹ̀tì, ara ń ta wọ́n pé ọmọ yìí fẹ́ kò yẹ kó kú. Sọba pé ní kẹlòmíì kó fi gbogbo ilé ẹ̀, ilé tó ń gbé, ilé tó ní, kó kó sílẹ̀ fún ọmọ ìyá, kó lẹ̀ pé kán fi wá justice fún, ó máa kó sílẹ̀ níbi tó ká àwọn èèyàn lára dé. Tó yẹ yín mà? Ẹlòmíì ò tí gẹ̀ẹ́sì rẹ̀ láti ẹ̀yẹ báyìí, kò tí tó bá tó rántí sọ̀rọ̀ ọmọ yẹn á kékeré. Mo ti rí èèyàn kan tó tún ké lórí kinní lè níyì tó ń sun ẹkún torí pé ọmọ yẹn ti fẹ́ lọ pé ọdún kan tó kú. Tó yẹ yín, mọ́mì? Ẹ má bá anybody, ẹ má bá wọn jà. Anything tí anybody, everybody bá ń sọ, ẹ ya ẹ máa wò ẹ ní "Ah, ẹ má bínú, ẹ má bínú." Ẹ má kàn ro ẹjọ́ kankan because ó ń ta oníkálukú lára. Wọn ò fẹ́ kí ọmọ yẹn kú. Tó bá jẹ́ wípé gbogbo gbà.
So voice note yìí kò recent o. Ṣe gbọ́? Ọmọ yẹn ti fẹ́ lọ pé ọdún kan. So this voice note is not recent.
Wọ́n ti dìde, ọmọ yẹn ò ní kú bó ṣe kú yẹn. Tó yẹ yín? Kò ní kú. Tó yẹ yín? Gbogbo oníkálukú ló máa jèrè. Ṣe rí, Bíbélì sọ pé ẹni tó bá fi idà pa ni, ó ní nípa idà ló máa Tó yẹ yín?
Ìgbà náà mo máa fi pa. Bẹ́ẹ̀ ni.
Ọkọ tí wù mí àti gbogbo agbára tó lọ gbà, torí wọ́n lọ gba agbára wọ́n pọ̀ kó ṣòun nìkan. Wọ́n pààyàn, wọ́n pààyàn, àwọn náà gbéṣẹ́ ikú fún tó fi ń pààyàn, fún tó fi ń pààyàn. Ìgbà tó kàn ní pé ẹ wà lọ́dà ẹ gbà sọ́dọ̀ ọmọ kan, wò ó pé à ọmọ yìí, torí ẹlòmíì tó jẹ́ pé ìwà burúkú ló wù, téèyàn tó tí ò níwà burúkú tó bá ba ṣe, Ọlọ́run á máa fi ìyà ẹnìyà tó máa fi jẹ ẹnìyẹn. Kò ń ṣe ẹni tó yẹ kẹ́kọ̀ọ́ dúró tì kẹjẹ́ kókò lo a second lọ́dọ̀ yín, because evil ni, evil ni náà. Ṣe rí Ìyábọ̀ tó yín pọ̀n káàkiri, àfi tó bá jẹ́ pé wọ́n lágbára ju Ọlọ́run lọ. Tó bá lọ sí odò omi, kán lọ bá Yemọja, kán lọ ṣiṣẹ́ màá, wọ́n á bá Ọlọ́run níwájú, wọ́n á bá Ọlọ́run bẹ̀. Ọmọ yẹn ti dìde láti jà tẹ́lẹ̀ náà. Wọ́n di ọwọ́ ẹ̀ tẹ́lẹ̀ mà, wọ́n di ọwọ́ ẹ̀, Wọ́n lọ di ọwọ́ ẹ̀ pé kó má bàa jà, kó má bàa ṣe gbogbo ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé gbogbo àṣírí ilé ìtú ni? Wọn ò mọ̀ bẹ́ẹ̀. Ẹ máa rí justice fún àṣírí oníkálukú wọn tó báyìí ló máa tú. Ìgbẹ́ tẹ̀lé ń sọ mà ṣe rí kọ́lọ́njọ kó ṣàánú wa. Ṣe rí àwọn ogun kan wà tó jẹ́ pé a kì í mọ̀. Ogun ilé ló máa ń ran ogun ìta mà. Tó bá rí i pé ọmọ ológo yìí, èèyàn bí ọmọ ológo, wọ́n máa wá bí ìyá àti bàbá bó ṣe máa separate, tó jẹ́ pé ọmọ yẹn ò ní rí ògo ẹ̀, wọn ò ní jẹ́ kó rí lò. Tí ó yẹ yín mà. Ṣe rí ìgbà tí mo bí ọmọ mi kékeré tí mo ní ó ṣaláìsí yẹn, mo ṣe scan ní Monday torí mi ò ready láti bí ọmọ mọ́ bẹ́ẹ̀ tí mo ṣiṣẹ́ fún àwọn èèyàn kan tó ń wọ́ ojú ọmọ. Wọ́n ṣe lóyún báyìí lèmi náà lóyún. Ṣó yẹ yín? So ìgbà tí mo wá fẹ́ mú ìlọ sí hospital ní Monday, wọ́n ṣe scan, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ìgbà tó fi máa di Friday, ọwọ́ ọmọ ti jáde láti inú ilé àpò ọmọ sínú mi. Èmi wá wò ó pé ah, why? Mo wá lọ sí hospital ọjọ́ yẹn, ọmọ wa mú mi, mo dé hospital.
But she mention Yomi Fabiyi.
Dáríjì ọmọ nìkejì rẹ.
Bẹ́ẹ̀ni.
Ètò àti ọba fi bẹ lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ètò àti ìrántí pé
Ìyá Mohbad.
Tó bá fi ro.
Gbọ́ Ọlọ́run gbọ́ débẹ̀ jàre. Yé cap, stop capping. Me, I know you well now.
Ṣẹlẹ̀ síjọba àwọn.
Bẹ́ẹ̀ni.
Máa mú gbogbo nǹkan simple.
Simple.
Tó bá ti rántí kó máa kú, wàá máa wùwà tó yẹ kó wà fi déjọba àwọn.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni.
Tó máa wù.
Bẹ́ẹ̀ni.
Ó ti tẹ̀ máa ń pè mí náà máa kú.
Bẹ́ẹ̀ni.
Máa ń rántí pé tá a bá kúrò láyé, ibì kan là ń lọ.
Ibìkan là ń lọ, bẹ́ẹ̀ni mà.
Àwọn kan àtàjẹ̀ ń wú. Àwọn akọ́kọ́ àwọn tó yẹ kó kò ní bá wa débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti gba ikú, òun dọ̀hùn. Kò sí bó ṣe ṣe. Ṣé àwọn kan wà tó yẹ pé mo ń pé Jòsí wá bá mi, gbogbo nǹkan tó ṣe fún mi láyé mi, mo dárí jì wọ́n, mi ò ka ìfọkọ́kọ́ fún wọn lọ́rùn tí wọ́n fẹ́. Ó ní òun gorí òkè Àràfá, ìgbọ́n tó kọ̀ lọ gorí òkè ní adájọ́. Èmi ló bá nìyẹn o. Ọmọ mi bẹ̀rẹ̀ gbọ́, ṣọ́ọ̀ṣì náà ọmọ mi máa dùn sóhun.
Ṣe gbọ́ bẹ̀ yẹn dáadáa? Ṣe gbọ́? Máa tún bẹ̀ yẹn play.
Ṣùgbọ́n ọmọ mi kò sí ọmọ nǹkan wọ́n kàn blame rẹ̀ pé kí ló dé tó kò jẹ́ kó wà jọ̀bọ́ òun ṣùpọ̀. Ó rẹ̀ fẹ́ tọ́ tó tọ́ ni o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi farabalẹ̀ kẹ́ bá mi gbọ́ bíbá ìdada, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá mi gbọ́.
Àti tó wọ̀ bá ṣe níwájú Ọlọ́run.
Ẹ bá mi gbọ́ dáadáa, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ ló ti gbé ìjọba tó dárí jẹ́ ọmọ nìkejì rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ètò àti ọba fi bẹ lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ètò àti ìrántí pé ìjọba òun máa kú tó bá fi ro ọjọ́, tó bá fi ro tí òun máa kú, òun fẹ́ lọ síjọba àwọn.
Bẹ́ẹ̀ni.
Máa mú gbogbo nǹkan simple.
Simple.
Tó bá ti rántí pé ó máa kú, wàá máa wùwà tó yẹ kó wà fi déjọba àwọn.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni.
Tó máa wù. Bẹ́ẹ̀ ẹ̀ka máa ń pè mí náà máa kú. Wọ́n bá mi gbogbo nǹkan tó ṣe fún mi láyé mi.
Ẹ máa gbọ́ bí yìí o, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ bẹ̀ yẹn o.
Kọ́kọ́ tí wọ́n tẹ̀sí àjẹjọ́ ń ṣe ọkọ mi bá mi sùn, ó gbé lọ sí social media.
Ẹ ṣe àdúgbò mà.
Ó ní òun gorí òkè Àràfá, ìgbọ́n tó kọ̀ lọ gorí òkè ní adájọ́. Èmi ló bá
Ok, jẹ́ n play tán.
nìyẹn o. Ọmọ mi bẹ̀rẹ̀ gbọ́, ṣọ́ọ̀ṣì náà ọmọ mi máa dùn sóhun.
Ọmọ mi bá mi sùn, ó gbé lọ social media, ó lóun gun orí òkè Kilimanjaro, àwọn ọmọ mi dẹ̀ ń gbọ́. Ṣó rò pé inú àwọn ọmọ òun máa dùn ní? Ṣe rí, òótọ́ ọ̀rọ̀ lèmi máa sọ. Bàbá Mohbad, bàbá, ẹ bùkún bẹ́ẹ̀ yẹn, wàláì ẹ bùkún bẹ́ẹ̀. Tó bá jẹ́ mi gan lobìnrin ni, màá faraya jù bẹ́ẹ̀ yẹn lọ. Èmi ò tiẹ̀ ní silent báyìí jà. Bàbá, ẹ bùkún bẹ́ẹ̀ o. Ìyá ọmọ yín ni, ẹ ti jọ bímọ fúnra yín. Tẹ bá túnjọ padà rí wòwò ara yín, kò yẹ kó bọ́ta sí media. Kì í ṣaṣẹ́wó yín náà. Ẹ nà án bẹ́ẹ̀ yẹn débi tẹ wá fi ń ṣàwàdà. Irú àwàdà bẹ́ẹ̀ yẹn, àwọn area boys, àwọn ọmọ ọ̀ta tán bá bóbìnrin sùn wá ní à wọ́n ní mi ni. Ẹ̀yin tẹ́ bá gbọ́ Haúsá, táwùsá bá fẹ́ sọ fẹ́yàn pé tóbìnrin bá kọjá bá ní àwọn ní mi ni, wọ́n ní mi ni, wọ́n ní mi mì pé aṣẹ́wó mi ni. Àbẹ́yìn tẹ́ gbọ́ Haúsá, kí ni ìtumọ̀ wọ́n ní mi? Kì í ṣe kékeré. Ẹbí ọkọ tọ̀hún, Wọ́n á máa fojú alágbèrè, wọ́n á máa fojú oníranù wò. Àwọn ẹbí eléyìí náà, àwọn ìyàwó ilé bàbá gan á bá bàbá po wèrè. Tí ìyá Bẹ́ọ́là náà ò bá mọ̀ pé bàbá ṣì ń yọsẹ̀ lọ́dọ̀ Ṣàṣàngélé, ìjọ tán bá gbọ́rọ̀ yẹn, inú ilé á gbóná díẹ̀ fún bàbá pé ẹ̀ ṣebí ṣe ló dágbére fún mi pé òun bọ̀, so ṣì ń bá ìyá Mohbad sùn. Wọn ò ní rí nǹkan yẹn gbà. Tí Wùnmí ò bá fi approval sí, wọn ò ní rí nǹkan yẹn gbà. Ọ̀ǹtìgbà tí ìyá Mohbad, tí Wùnmí àti Mohbad bá wà nulẹ̀ tán tilẹ̀kùn mọ́rí, tí ìyá Mohbad bá ń lọ, ó dìgbà tán bá ṣe tán kí ìyá Mohbad tó lè yọjú sí wọn. Wùnmí ló dẹ̀ máa fi fóònù ẹ̀ tẹ owó kó tó lè fún ìyá ẹ̀ lówó. Ìgbà tí kinní yẹn wá pọ̀ jù, ìyá Mohbad kọ́kọ́ ń bá a ṣe lágídí, wọ́n jọ ń jà. Àwa ará àwọn èèyàn tó wá kọ́ ìyá Mohbad pé kó o tó dé ńgbà tó rìnrìn àrè lọ 10 years and no sí mọ́mí, wọ́n ti poríṣiríṣi pọ̀ fọ́mú ẹ. Tí ìwọ náà bá wá ní o fẹ́ máa sáré kiri, ẹ máa sọ sí dídìdìrín ni, torí ìwà máa ṣe tiẹ̀, ìwà máa ṣe tiẹ̀ fún Wùnmí náà máa ṣe tiẹ̀ fún méjèèjì, àwa máa ṣiṣẹ́ sásìkò kan náà, ẹ máa sọ di dìdìrín ni. Àwọn ọ̀rẹ́ ìyá Mohbad, tẹ́ bá fẹ́ gbọ́, kẹ́ ẹ gbọ́ nísìn. Mama, mama, stop. Àwọn ọ̀rẹ́ ìyá Mohbad lọ́wọ́ á kọ́ pé wàá lọ bẹ́ẹ̀ ni, ṣóyè yín, wàá lọ bẹ́ẹ̀ ni, ló wá lọ kúnlẹ̀, ló wá lọ kúnlẹ̀, ló wá lọ bẹ̀. Ìgbà tí yẹn kúnlẹ̀ tó bẹ̀ nínú yàrá ẹ̀ lókè tán, lọ̀rẹ́ wọn bá wọ̀ ẹ́, ló wá fi rójú Mohbad ńlẹ̀. Àwọn ohun mi ti ṣe DNA, wọ́n wà lọ́tọ̀, wọ́n dẹ̀ ní plans lórí DNA yẹn. So they have done the DNA, is on the side. Àmọ́ tí bàbá tí wọ́n dé, àgbọ̀n kankan pa ẹ̀ mọ́. I hope they are working on it underneath, underground, bó ṣe máa ń sọ. I hope something is going on underground, bó ṣe máa ń sọ. Thank you, I don't want it now.
Ṣe DNA láti láti èmi o, kì í ṣe pé ọdún yìí, láti December láti ṣetán tí mo ti sọ fún ó lọ ṣe DNA. Èmi tó kọ́ máa ṣe DNA tí mo gbọ́.
Ẹ̀rí bí kẹ́ tó lọ kóòtù nìyẹn. Ẹ̀jẹ̀ ti lọ kóòtù ní ìsìn àbí bẹ́ẹ̀ kọ́? Kẹ́ tó lọ kóòtù lọ́rọ̀ DNA nísìn, tẹ́ ti lọ kóòtù náà, àwa public àmọ́ bí tó bọ́rọ̀ DNA dé. Tó bá yẹ pé underground náà ni, no wàhálà. Àmọ́ ṣáṣángélé, èyí ti ṣe DNA tí yín pamọ́, ibẹ̀ lèmi ti dúró ti dé yìí. Gbogbo àwọn social legal wèrè yìí tẹ́ ẹ rò pẹ́ lè lé mi wọlé, wàhálà ìwọ̀n tí ìbí pọ̀ rí yín da.
Ṣùgbọ́n ẹ mo sọ pé kí ló tí kò pè wọ́n nà wọ́n ẹ jẹ́ òun ló gbé wa síta, èsì ló gbé wa síta, gbogbo ọ̀rọ̀ yìí tó ló bẹ̀rẹ̀.
Ẹ wò ó mà.
Ẹ bá
Ìyá Mohbad, Jòsí ò lè pe Wùnmí one on one. Kọ́mọ ẹ tó kú lọ́ọ́ ti ń jà, inú ìjà ní Jòsí àti Wùnmí wà kọ́mọ ẹ tó kú. Ìyá Mohbad, ṣó lórí burúkú ni ẹnu? Tó bá jẹ́ pé ó rí bàbá ń bẹ́ẹ̀ ni, ó máa gbọ́n sùtánà tí bàbá bá yà wọ̀ mọ́ lọ́rùn, ó máa gbọ́n ya ni. Now, ó ṣẹlẹ̀ sí Mohbad nìyẹn. Ìjọ tí bàbá sọ pé Wùnmí ó dàbọ̀ o, Promise ó dàbọ̀ o, daddy ó tún dijọ́ wo, màá dẹ̀ máa wá ń jọ́ báyìí báyìí o. Ìkí àwọn méjèèjì ló jọ fira wọn sí kó tó lọ. Ìkàndẹ̀jọ́ ló ń pè nìyẹn. Èyí tó wà láyé ló máa sọ ikú tó pa ọkọ ẹ̀. Torí Wùnmí bá wá kú, tí ó ti fi gbogbo ọpọlọ ẹ̀, tí igbó ti cloud gbogbo ọpọlọ ẹ̀, ìyá àti bàbá tó wá bí Wùnmí bẹ́ẹ̀ tí ẹ̀ lè lọ ẹ̀ pe aago pé bàbá alágbájá, a máa kó àtẹ̀mọ́ra o, ìjọ wo lẹ máa wà ń lé ká wá kí yín sílé o? Bàbá ló máa wá sọ pé à ẹ má tí wà ń sìn, ẹ ṣáà bá mi tọ́jú ìyàwó mi dáadáa, kẹ́ ẹ bá mi sọ fún pé kó má bara jẹ́ jù. Bó ṣe yẹ kó rí nílẹ̀ Yorùbá nìyẹn.
Ẹ bá ń tọ́jú ìyàwó mi dáadáa o, kẹ́ ẹ bá ń tọ́jú ọmọ owó ẹ̀ dáadáa, kẹ́ ẹ ní kó má bàrà jẹ́. Kò síjà téèyàn àtèèyàn lè máa jà. Téèyàn bá bímọ, ìjà yẹn gbọ́dọ̀ tán. Téèyàn bá kú, ìjà yẹn gbọ́dọ̀ tán. Ká tó wá sọ pé bàbá tó lọ́mọ. Ṣàṣàngélé ṣìnṣìn, wọ́n ń dín ṣìnṣìn inú orí ẹ̀. Jẹ́ ká máa gbọ́ lọ.
Ìjà yóò dé bá jà tí wọ́n bá jà ní tí wọ́n bá dé tìjà inú rẹ̀ wà láì.
Mummy, mummy, ẹni
Tí nǹkan tó ti ṣe fún mi, ọmọ fine, kò tí kò dẹ̀ wá sí court, ó ti orí kò wá. Ṣùgbọ́n ní last month wọ́n jókòó wá pé kí ló ń ṣẹlẹ̀ gan. Ọ̀sà láti ẹ̀kọ́ wá sí kò wá ọmọ àwọn àlàáfíà kò wá nìkan jọ́sí kò wá o. Ọmọ ọlọ́mọ ṣe DNA o, jọ́sí ni ò wá o, jọ́sí ni ò wá o, tó ti bá bọ́ síta jọ́sí.
Tẹgbọ́, ọmọ ọlọ́mọ ṣe DNA, Jòsí ni kò wá. Ẹ yá máa gbọ́ lọ.
Tí yóò wá tó ní ọ̀rá fọ̀rọ̀ yẹn pamọ́ ibi kan máa fà lọ́nà èyí fún wọn láàyè kò tí ìgbà tó náà ní tí wọn lọ bẹ́ẹ̀ jù kó bá bínú náà.
Fish.
Mummy.
Ẹran díndín àtẹja díndín ló ń jẹ.
Ṣùgbọ́n ẹ jẹ́ kó máa ṣe.
New York mo ti rẹja yẹn bọ̀.
Ọlọ́run kò ṣe ìdájọ́ mọ́ ẹlẹ́dàá ọmọ yẹn kò ṣe ìdájọ́ fún gbogbo.
Ló dùn bàjẹ́.
Ṣé rí ìgbà tí ẹlòmíín tún dìde ẹ, kí lorúkọ ẹ? Mo gbàgbé orúkọ bọ̀bọ̀ yìí. Ó dìde o, ó ní pé òun máa san owó DNA pé àti bàbá o àti
Àti ẹni owó DNA, ṣé àlè ṣe fara wa ni?
Ẹ pé kán já lọ sàbújá.
Ṣé tó yẹ kó lè ṣe DNA? Ó ní kó bá ṣe lẹ́kọ̀ọ́ ṣe DNA fún wa.
Ó ní kán má ṣe lẹ́kọ̀ọ́, pé kán lọ ṣe ní Àbújá.
Bẹ́ẹ̀ ni, kọ́ lọ ṣe ibi méjì.
Ẹ wọ́n ní wọ́n dẹ̀ lò.
Ní apẹ́ mọ́ mi sí kọ́ lọ ṣe DNA, àwọn náà ṣe DNA. Ó ní wọ́n dẹ̀ ní tó yẹn yóò tí kò gbà torí owó tó ń gbà, ó ti owó tó ti máa fi lówó òun ni ó.
Ṣàṣàngele, ṣé wo ò gbowó? Ṣàṣàngele, ṣé ìwọ ò gba owó? Ìwọ náà gba owó, ẹjọ́ ń gba owó ni. Ó ní tí ò bá ń ṣe torí àbúrò òun tó fẹ́ tì mọ́lé, òun ò ní quest kankan lọ. Abẹ́ ẹ̀ gbọ́ part yẹn, ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti rí i pé interest ẹbí tiẹ̀ gangan ló kàn? Wàhálà ọ wà láìtàláì súnmọ́ bíláì làzílíà wà. Ọ̀rọ̀ Mohbad gan ò mọ mú láyà ẹ̀. Ọlọ́run ọba, ọ̀rọ̀ ọmọ yẹn ò mọ mú láyà ẹ̀. Àní tóbìnrin bá ti gbé ọmọ lẹ̀ tó ti ṣán lọ bí orí tó ṣángi, wọn kì í máa ní feelings fọmọ tó ń bá tọ́jú. Ọmọ tí wọn ò bá tọ́jú, wọn ní feelings fún. Mi ìmọ̀ ẹni tó ya wèrè ju màálù lọ nínú Ṣáṣángélé àti ìyá Wùnmí. Ọmọ yẹn ṣe dé sákàtà yẹn, tó bá bí ẹ̀dá, fìyà jẹ ọmọ yẹn, fìyà jẹ. Àyè sì wà fún ẹ nídìí àtìtúmọ̀ ni pé wàá máa make up gbogbo ìgbà tó ti filẹ̀ tó o lọ yẹn, máa make up gbogbo nǹkan tó máa máa dùn ọmọ yẹn nú ni kó máa ṣe. Ìwọ treat ẹ bad, kó wá wò bóyá ọmọ yẹn máa gbàgbé. Nígbà tọmọ yẹn bá kúrò lákàtà àkàtà ẹ tán, tẹ́ ẹ ṣèwé fún tán, tó ń dágbé sórí gbogbo wà burúkú tó bá tún wá ń wù fún lẹ́nu ijọ́ mẹ́ta yìí tó dọ́dọ̀ ẹ̀, gbogbo ẹ̀ ló sì máa rántí tó máa fi treat fuck up ẹ̀ tó bá yá. Àyè ṣì wà fún ẹ̀sìn, máa nice sí i, máa múnú ẹ̀ dùn. Show her what it feels to be a mother, to have a mother. Let her feel that love. Love táwọn ò ní báwa ṣe wà yìí, àwọn ò ní love mother, àwọn ò mọ nǹkan tó ń pè ní mother. Ẹnujọ́ mẹ́ta yìí tí mo lọ sọ́dọ̀ mummy Lighton, mo mọ nǹkan tó ń pè ní ìyá. Kí n tó dé, mummy ti dáná lẹ̀ fún mi, mummy ti ṣoríṣiríṣi lẹ̀ fún mi. Bí mo ṣe dàgbà tó yìí, mummy ló pack irun orí mi, mummy ló kun powder sí mi lójú, mummy ló máṣọ tí máa wọ̀ fún mi síta. I was like, wow, ṣé nǹkan tó ń pè ní ìyá lélẹ̀ lára ọmọ? Orí ọ̀fẹ́ yẹn láti ṣe, mo fẹ́ fi tipátipá fún láyè láti ṣe, àmọ́ Ọlọ́run ní sẹ́ kò ní ṣe, kò dẹ̀ rí ṣe náà, torí èmi ò ní jẹ́ kó súnmọ́ mi débi tó máa súnmọ́ àwọn ọmọ mi. Kì í ṣayé yìí mọ́. So ìyá Mohbad, ó nífẹ̀ẹ́ Mohbad pàápàá, ó fẹ́ràn Mohbad. You don't have that feelings. Ó ní feelings yẹn fún Mohbad. Tó bá jó o ní feelings yẹn fún Mohbad ni, tí o fìfẹ́ wọ̀n fọmọ yẹn tó o gbé lẹ̀, Tọmọ yẹn dẹ̀ wá kú sí ìrìnàjò yẹn lọ. Blessing kọ́? Blessing tó ṣì wà láyé ńkọ́? Ìyàwó ló kọ sí Blessing tó wà láyé? Ẹ̀yin olórí burúkú, olórí burúkú, má fi lọ̀ mí bá mi dá sí. Ẹ̀yin ṣèké ṣáájò jẹ́ ìrí lè gbé. Ẹ̀yin olórí burúkú abiagba tẹ́ ń pè sórí fóònù, tẹ́ ń sorí burúkú ọ̀rọ̀ lẹ́nu, kò ní dá fún gbogbo yín papọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé èpè tí ìyá Wùnmí gbé Kàrímọ́ṣẹ́ ló ń jà, kò ní dá fún yín gbogbo gbogbo yín papọ̀. Tẹ́ ẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìyá tó bá ti gbọ́mọ lẹ̀ tí ò bójú wẹ̀yìn, olórí burúkú abiyamọ ni wọ́n. Ẹbí ìyá Mohbad tó lóun fẹ́ràn Mohbad, ìwà wo ló ń wù sí Blessing? Ìyá Mohbad tó joyè agbọ́mọjó lọ́mọ mojú, ẹ bá wa bí pé jọ̀wọ́ ló ti rí àwọn ọmọ ọmọ Blessing sójú gbẹ̀yìn? Ẹ bá wa bí pé jọ̀wọ́ ló ti kó àwọn ọmọ Blessing mọ́ra? Ti ṣán lọ bí orí tán ṣángi. You cannot give it to us again. We wanted a motherly love, but you don't have that motherly love. You cannot give us. Pé Bukky ṣe pé ẹ jọ̀ọ́, ẹ bá wa record ẹ o, ẹ jọ̀ọ́, ẹ bá wa record ẹ.
Kó tan ìmọ́lẹ̀ tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kí àṣírí yẹn kó.
Ẹ béèrè lọ́wọ́ jòsí pé ìjọ wo lọmọ ẹ yọ sí tó ní kó ṣiṣẹ́ kan. Ọmọ tèmi máa ń yọ sí mi. Ṣẹ́gun kan tẹ́ sọ fún mi o, máa ṣe o. Ẹni tó bá gba òwúrọ̀ gbọ́, ó máa jẹ òwúrọ̀.
Ẹ lọ gbàgbára owó ẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀, kẹ ẹ wá wò bóyá òun gan kọ́ ló máa máa clamor for justice.
Kẹ́ ẹ ní ọjọ́ 7, lọ́jọ́ keje yẹn ẹ wá tanná sí so ó máa jó wọlé. Ẹ má tọ̀ síbi tó ti lè jó nǹkan o, ẹ tọ̀ sílẹ̀. Ṣòye yín, mummy? Nǹkan tẹ́ bá ti rí láàrin prayer tẹ́ ń ṣe yẹn fún ọjọ́ 7, nǹkan tẹ́ bá ti rí, mummy, ẹ pè mí. Àlá tẹ́ bá ti lá, ẹ sọ fún mi.
Bí kọlọ̀ máa jẹ́ wọn láti wọn ní o. Mi ò ní parọ́ fún yín, mo ti gbọ́ nǹkan tẹ̀sán máa lọ ṣe. Ṣé ẹ tó kù kí iṣẹ́ ní tiwọn?
Mummy, sùúrù mà.
ṣé wò ní Máa.
Mummy, ẹ ní sùúrù. Ṣé ẹ rí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ìbínú ìwà lọ́kọ̀ yín. Mummy, ṣé ẹ rí, kò sẹ́ni tó lè fẹ́ bọ́lọ́run dòwò pọ̀ kó máa bínú. Ẹ má jẹ́ ẹ gbàgbé. Ṣé ẹni tẹ́ bá ronú sí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ láti.
Ìyá Mohbad, irọ́ pa ẹ́ kú. Irọ́ ṣe kí ni? Irọ́ pa ẹ́ kú. Ìjọ tẹ̀lé kẹ́rù nù ilé Mohbad, ṣé bàbá tẹ̀lé ẹ lọ? Ṣé bàbá tẹ̀lé ẹ lọ kẹ́rù nílé Mohbad? That's mine now. Colour blue couch tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ ló kó fún. Blessing ló kọ́kọ́ tọrọ kí ìwọ náà tó tọrọ. Ìwọ dẹ̀ ní couch yẹn bọ́mọ́ lọ́wọ́. Couch tó ń lò nílé Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó kú tó fi rà míì, ìwọ ló kó fún. Bàbá ló fẹ́ jogún. Bó ṣe ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Ká tìbí ìṣáná ká kíyèsí oògùn. Ifá tó dá fún ẹ tó fi lọ kó gbogbo ẹrù inú ilé àti wà àtàṣànà tẹ́ ẹ lọ kó àti jókòó tádé tí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta jọ ṣàpapín ẹrù inú ilé Mohbad, ṣé bàbá wà ń bẹ̀?
Tí ò lábàwọ́n, ẹ má ṣé ní gbogbo ọ̀kan tó ní kálukú tí irú ti ṣe fún yín, ẹ gbàgbé nípa ẹ̀.
Ó gbàgbé
Tó yẹ yín, mummy, kí àdúrà yín, gbogbo nǹkan tẹ̀ ń wá kó lè tó yín lọ́wọ́. Mummy, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ.
Tó yẹ yín, ẹ má ro gbogbo nǹkan tó ti ṣe látẹ̀yìnwá, gbogbo nǹkan tó ṣe kínní, ẹ má rò ó. Mummy, ṣé ní bí mo ṣe wà ní òun dáyàn lẹ́bi tó máa ń fẹ̀mí dọ́gba pé à kí ni tó fa gbogbo wàhálà yìí, kí ló gbé wàhálà yìí síta? Tó yẹ yín, màá fẹ̀mí dọ́gba kó tó di pé mo lè dá ẹjọ́. Mi ò ń dá ẹjọ́ torí mi ò lè jẹ́ kí Ọlọ́run kó bínú sí mi. Tó yẹ yín, olùkọ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ yẹn tó fẹ́ máa dẹ́bi fún ìyá. Mo ní àtìyá àti bàbá, kò sẹ́ni tó lẹ́bi. Ọlọ́run ti sí ayé nìyẹn, ogun ayé nìyẹn.
The